Ṣe ni ìròyìn náà ló máa gba gbogbo ìlú wípé ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) ó ní àwọn alágbára orílẹ̀-èdè yìí tán wà nínú ẹgbẹ́ alátakò tó ti ń ṣe ìpàdé kiri lábẹ́lẹ̀ láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà nínú ètò ìdìbò ọdún 2027, wípé ẹgbẹ́ SDP ni wọ́n fẹ́ lò. Ṣùgbọ́n tó jẹ́ wípé igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí tí ó tún díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2019 àti 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, ló ti pariwo síta pé kò sí èròǹgbà fóun láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP àti láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì. A rántí wípé kì í ṣe ìròyìn mọ́ pé àwọn olóṣèlú alátakò wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa kóra wọn jọ, wọ́n sì ti ń múra gidigidi wípé báwọn ò bá parapọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC ṣe parapọ̀ lọ́dún 2013, àwọn ò ní rí Tinubu, àwọn ò ní rí ilé. Eléyìí ló sì jẹ́ kí oríṣiríṣi ìpàdé kó máa wáyè, kí wọ́n máa ṣàbẹ̀wò síra wọn láti rí i pé wọ́n kóra wọn jọ láti lé Tinubu. Lára ẹni tó sì ń ṣiṣẹ́ ìkiri, ìyẹn ẹni tó ń rí àwọn alágbára kiri láti bẹ̀ wọ́n pé kán pa ìjà wọn tì láti fọwọ́sowọ́pọ̀ lé Tinubu, òní gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ìyún Malam Nasir El-Rufai. Kódà El-Rufai ó ti bá alága àgbà ẹgbẹ́ òṣèlú SDP, ìyẹn Alhaji Garba, mo ti bá ṣe ìpàdé lọ́dún tó kọjá. Tá ò lọ́sẹ̀ tó kọjá yìí ni awuyewuye bẹ̀rẹ̀ sí ní jáde wípé ẹgbẹ́ òṣèlú SDP ní àwọn alágbára náà fẹ́ lò, náà fẹ́ kóra wọn lọ láti gbéná wojú Tinubu, nítorí ẹgbẹ́ òṣèlú PDP kò tó mọ́ lásìkò yìí. Ẹgbẹ́ òṣèlú Labour Party náà, àwọn náà sì ń jà ìlànà gbogbo wọn fẹ́ kóra wọn lọ sí SDP. Bẹ́ẹ̀ la gbọ́ pé Àtíkù Abubakar náà, òun náà ti múra láti lọ sínú ẹgbẹ́ òṣèlú SDP láti lè lo àǹfààní pé kò sí wàhálà púpọ̀ nínú ẹgbẹ́ tiwọn láti fi kojú Tinubu. Ṣá o, nígbà tí ìròyìn wá gba ìgboro pé Àtíkù Abubakar ó ti fẹ́ fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ nítorí pé wọn láwọn ọ̀pọ̀ àwọn alágbára náà ni yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó ṣẹ̀ṣẹ̀ jáde náà, ó ní Alhaji Àtíkù Abubakar ló máa fi àtẹ̀jáde síta lórí ẹ̀rọ ayélujára X rẹ̀. Ó jẹ́ kó di mọ̀ wípé òun kò ṣetán láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àtíkù Abubakar ní inú ẹgbẹ́ òṣèlú PDP ni òun wà, ó sì ní kí ẹnikẹ́ni kó má ṣe gbọ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tàbí ìròyìn kan tí wọ́n bá ń pè kiri wípé òun ti fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú SDP. Ṣá o, bóyá SDP ni àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tó ń kóra wọn jọ yóò padà lò tàbí ẹgbẹ́ òṣèlú míì, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ yóò padà gbọ́. Bẹ́ẹ̀ ni a ó gbé e jáde ní kíákíá kó tó di pé ó di tọ́rọ́ ń fọ́n kálí.